Tún kí wa káàbọ̀ lọ́sẹ̀ yìí lórí ètò yìí, ètò wa Kẹ́mi Lẹ́gùn. Gbogbo àsìkò tó Lódùmarè bá ní kẹ́ ẹ wà la fi ń kí yín, bọ́yọ̀ ọ̀sán, àárọ̀, alẹ́ tàbí ọ̀gànjọ́ òru. Gbogbo àsìkò tí orí bá kà yín sí pé kẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́ níbi tí ẹ ti ń wò wá, àfi kí yín o. Àánú Ọlọ́run, kí Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ẹ kú ìfẹ́ wa nílé iṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti ìwé ìròyìn Yorùbá Tòótọ́. Àdúrà wa ni wípé burúkú kankan ò ní ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn karùn ò ní súnmọ́ ilé wa. Àdúrà wa ni pé burúkú kan ò ní ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn karùn ò ní súnmọ́ ilé wa. Kí la fẹ́ gbé yẹ̀wò ní ìlànà mẹ́tẹ̀ẹ̀ta lọ́sẹ̀ yìí? Yẹn ní ìlànà ti ìbílẹ̀, àwọn tọ́lọ́run dá fún wa fún ìwòsàn, ìlànà ti Kìrìsìtẹ́nì àti ìlànà ti Mùsùlùmí. Kí ni àwọn nǹkan tí a lè ṣe? Kí ni àwọn ìdojúkọ tí a mú wá lọ́sẹ̀ yìí àti ọ̀nà tí ẹ fi lè rí àbáyọ? Ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́nà, ká wá wọnú abala ètò, ká wọnú agbami ètò. Ibi tá a ti bẹ̀rẹ̀ òun náà ni ìlànà ìbílẹ̀. Mò ń bọ̀, bí n bá ti padà dé kétò ó bẹ̀rẹ̀. Ẹ káàbọ̀ kadà láti òkè lọ́hùn. Mo sọ fún wa ní àti ọ̀sẹ̀ 3 sẹ́yìn pé ọ̀sẹ̀ 3 òun la fi máa wá ojútùú sí ohun tí wọ́n ń pè ní iyè ríra, torí àìsàn náà jẹ́ ní tí kò dáa rárá. Ohun tá a dẹ̀ fi mú oríṣiríṣi wá ni wípé àwọn kan wà, wọ́n lè mọ́ rí ọ̀kan. Ohun tó dájú ni pé wọ́n máa rí èkejì. Kò sí eléyìí tí ò ṣiṣẹ́ nínú gbogbo àwọn tí à ń mú wá. Bí ẹ bá rí ọ̀kan, ẹ wá èkejì, ó máa ṣiṣẹ́. Sẹ́yìn ní ẹni tí iyè ríra ń yọ lẹ́nu, bóyá àgbàlagbà tàbí ọmọdé tàbí ọ̀dọ́, tẹ́ rí wípé ó tètè máa ń gbàgbé nǹkan, bóyá ọmọléèwé tí wọ́n ń kọ́ níṣẹ́ tí ò tètè máa rántí, tàbọ́mọ ẹ̀kọ́ṣẹ́ tó kàn wá ń bẹ̀ tí ò tètè máa rántí tí àwọn ọ̀gá rẹ̀ ń kọ́. Ọ̀nà àbáyọ rèé. Eléyìí ni ó jẹ́ ìkẹta àti sọ méjì fún wa lórí ètò yìí. Ẹni tó ní iyè ríra, Ọlọ́run ṣẹ̀dá kinní kan, oyin ni. Ọjọ́ ń bọ̀, màá wá sọ̀rọ̀ lórí ìwúlò oyin gan fúnra rẹ̀. Kí ni oyin? Kòkòrò oyin tó máa ń tàyàn yẹn tá a ti ń rí oyin rẹ̀, màá sọ àwọn àṣírí kan fún wa nípa rẹ̀, ṣùgbọ́n à lọ síbẹ̀ yẹn lónìí. Ẹ wá ẹni tó ẹ bá mọ̀ wípé iyè ríra ń dà láàmú, ẹ wá ojúlówó oyin, original honey, ojúlówó oyin pọ́nbélé tí wọn ò mísì kankan mọ́. Bí irú ẹni bẹ́ẹ̀ bá wá fẹ́ máa jẹ àwọn oúnjẹ tó ní ìdí kó foyin sí, ó gbọ́dọ̀ máa foyin sí. Bó bá fẹ́ mu gàárì, ẹ jẹ́ ó fojúlówó oyin sí. Tó bá fẹ́ mu ògì, ẹ jẹ́ ó fojúlówó oyin sí. Tó bá ní nǹkan kan tó fẹ́ jẹ tó jẹ́ bíi mímu, ẹ jẹ́ kí ó fi ojúlówó oyin díẹ̀díẹ̀ sí. Tó bá wá jẹ́ pé òun ò láǹfààní, ìfò bó fẹ́ mu tíì, ẹ jẹ́ ó fi ojúlówó oyin díẹ̀díẹ̀ sí. Tó bá ti ń fi ojúlówó oyin mu àwọn nǹkan wọ̀nyí, ọpọlọ rẹ̀ á bẹ̀rẹ̀ sí máa rántí. Tẹ́ bá wá ṣàkíyèsí wípé kì í tún rántí dáadáa náà, síbí tí wọ́n fi máa bu oúnjẹ ọmọ, síbí kékeré, kì í ṣe síbí tá a fi jẹ yẹn. Láàárọ̀, ẹni tí máa ń gbàgbé nǹkan, tó bá jí, ẹ jẹ́ kó ra bu síbí kékeré yẹn kó tó di pó jẹun, kó dà sórí ahọ́n ẹ̀, kó dẹ̀ gbé mì, kó la. Tó bá lè máa la bẹ́ẹ̀ fún ọjọ́ díẹ̀, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọpọlọ rẹ̀ á bẹ̀rẹ̀ sí máa rántí àwọn nǹkan. Àṣẹ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ni. Ẹ máa rí i pé tí abala ìfìyàtọ̀ àwọn tí Ọlọ́run dá tá a mọ̀ wúlò rẹ̀ là á mú ìwúlò rẹ̀ wá fún yín. Ẹ nílò àti máa ẹ wọ́n ń ṣe mí, ayé kan ń ṣe mí, máa wá jáde yìí. Ó nílò àti ya tó o bá fi lò ó pẹ̀lú àṣẹ Ọlọ́run ni, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ó ti di ọ̀nà àbáyọ mẹ́ta tí a mú wá fún yín lórí iyè ríra. Tá a bá rántí lọ́sẹ̀ tó lọ lọ́hùn àmúkan wá, a ti sọ̀rọ̀ nípa àwùsá, ìwúlò àwùsá àti eléyìí tá a kọ́kọ́ mú wá lákọ̀ọ́kọ́, eléyìí ìgbé ẹsẹ̀ lè lo oyin láti jẹ́ kí ẹni tí máa ń gbàgbé nǹkan, ọmọdé tàbí àgbàlagbà, ọkùnrin tàbí obìnrin, máa rántí. Òun là mú wá yìí. Lágbára Ọlọ́run, lọ́sẹ̀ tó ń bọ̀ lábala ìbílẹ̀, orí ìdojúkọ míì la tó ń lọ. Ṣùgbọ́n ká tó lọ lórí ètò yìí lónìí, ẹ jẹ́ á lọ sí abala tó kàn, abala ti Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ kí n dókè lọ́nà, tí a bá ti dé, a tó wọnú ẹ̀ lọ lónìí rẹ̀ bùtùmù. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Kẹ́mi Lẹ́gùn. Gẹ́gẹ́ bí a ṣe ń bá lọ, ìlànà ti Kìrìsìtẹ́nì, mo fẹ́ tú àṣírí kan fún wa lónìí.
Fún gbogbo onígbàgbọ́ tó gbàgbọ́ nínú Jésù Kristi, kinní kan wà tí kìí jẹ́ kádùá ó gbà. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ gbàdúrà gbànú, ó ní ìdálẹ́bi ọkàn. Bí o bá jẹ́ nìkan tó máa ń ní ìdálẹ́bi ọkàn, pàápàá lórí àwọn ìgbésẹ̀ rẹ tàbí ohun tí o ti ṣe kọjá, ṣùgbọ́n tí kinní yẹn ṣe ń wá sọ́kẹ́ pé ee, èmi mo mà ṣe léyìí, tó bá gbàdúrà tó sọ pé ṣàdúrà mi lè gbà báyìí ṣá, tó ní ìdálẹ́bi, kò sí bó ṣe fẹ́ gbàdúrà tó tí ìdálẹ́bi bá wà lọ́kàn àdúrà. Ìyẹn ni Bíbélì sọ wípé tí ò bá sí ìdálẹ́bi lọ́kàn rẹ, ìsinmi ológo ò la máa ní. Ó ní ìpàdé wa yóò jẹ́ ayọ̀ tọkàn wa bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, a ó sì wà pẹ̀lú Jésù ilé ayérayé. Tó o bá rí i pé o ní ìdálẹ́bi, ìdálẹ́bi máa ń fa ayé èèyàn sẹ́yìn ni, ó máa ń fa ìlọsíwájú èèyàn sẹ́yìn ni. Kò sí bó ṣe fẹ́ tẹ̀síwájú tí ìdálẹ́bi bá wà lọ́kàn. Bó ló ṣe wá bọ́ lọ́wọ́ ìdálẹ́bi yìí? Ohun tó kéré ni o. Ìwọ bẹ̀rẹ̀ àdúà. Bó bá ṣe wá ń gbàdúrà yìí, wàá máa lo Psalm 51 láti gbàdúrà fún ọjọ́ 3. Wá ọjọ́ 3 tó bá kò nílò kó fàwẹ̀ sí o, ṣùgbọ́n rí i pé o gbà á lóru kí Ọlọ́run ó ṣẹ́gun ìdálẹ́bi ọkàn fún ọ. Tó o bá bẹ̀rẹ̀ sí ń ka Psalm 51, ìwọ náà á rí n tó wà ń bẹ̀. Ìtàn sáàmù yìí, ó ní sáàmù tí Sólómọ́nì kọ lẹ́yìn tó pa Báṣébà, lẹ́yìn tó pa Wùráyà, tó gba Báṣébà ìyàwó ẹ̀, tó rán lójú ogun, tó ní kí wọ́n pa á, ó pa ọkọ, ó gba ìyàwó. Sáàmù yìí ló kọ. Obìnrin tí à ń sọ yìí ló padà bí Sólómọ́nù tó padà wá jọba fún un. Ó ní Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ̀nú ọ̀pọ̀ àánú rẹ, nù ìrékọjá mi nù kúrò. Ẹ̀rí bẹ́ẹ̀ sì máa kà lọ nìyẹn. Tó o bá lè ka sáàmù yìí tó fi gbàdúrà fóru ọjọ́ 3, ìdálẹ́bi adarí ẹ̀jẹ̀ kò ní sí ìdálẹ́bi lọ́kàn rẹ mọ́. Bẹ́ẹ̀ ni ire gbogbo yóò máa wọlé tó ọ́. Àlàáfíà ní fún yín. Ẹ jẹ́ mímọ́ o, gẹ́gẹ́ bí bàbá wa ṣe jẹ́ mímọ́. Ẹ jẹ́ á padà lọ sókè lọ́hùn. Tá a bá padà dé, a bọ̀ sí abala tó gbẹ̀yìn ní abala Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Kẹ́mi Lẹ́gùn fún tọ̀sẹ̀ yìí. Abala tó gbẹ̀yìn ládé yìí, ìlànà ti mùsùlùmí. Ó kí gbogbo mùsùlùmí òdodo káàkiri gbogbo àgbáyé pé àsàlámù alékún wàràmọ́tòláì wàbárakàtù. Kíkẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run kó mọ bá gbogbo wa gbé níbi gbogbo tí a bá wà. Kí ni a fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí? Ọ̀nà láti rí ṣe. Báwo ni a ṣe lè rí ṣe, rí tajé ṣe, tí àwọn èèyàn ò rí wa tó ń mọ̀ wípé lótìtọ́ àti lódodo mùsùlùmí òdodo tí Allah dá lọ́lá òun lélẹ̀, ohun gbogbo tí ẹ bá fọwọ́ lé tí ó máa yọrí sí rere. Àwọn àdúrà wo la lè gbà tí a lè máa fi rí ṣe tí àránṣẹ́ Ọlọ́run Allah fi máa dé? Àdúrà yìí ṣe pàtàkì, gbogbo mùsùlùmí ò gbọ́dọ̀ fi ṣeré o. Tó o bá mọ̀ pé o fẹ́ rí ṣe, o ò fẹ́ kẹ́nikẹ́ni ó lògo rẹ, o dẹ̀ fẹ́ kán lo ìgbà rẹ mọ́gbà. Àdúrà wo lẹ́ ṣe? Bẹ́ẹ̀ ṣe ṣe rèé o. Ọjọ́ 7 gbáko lẹ fi máa ṣe àdúrà yìí. Wàá yan náfìlà 10, sálámọ̀ 5, fatia kan, ìsájà 33, líláfí 33, ìyẹn 33, láìláà ìlàláà 33. Lẹ́yìn láìláà 33 yìí, ẹ sálámọ̀ kí ẹ wá ṣe Allahumma sọlí ala Muhammadu wa zelim 33. Lẹ́yìn ẹ̀, astagfirullah 33, ìyẹn 33. Lẹ́yìn astagfirullah 33, ẹ ṣe ya láìláà ìlàláà 33. Lẹ́yìn ẹ̀, ẹ ṣe ya Latif 33. Kẹ́ wá fi eléyìí kà nídìí wàlà sáfà yutika rọ́bùkà fáídà nígbà 113, 113. Tí ẹ bá lè ṣe àdúrà yìí fún ọjọ́ 7 gbáko, ẹ máa rí i pé ìyọ́nú Ọlọ́run ọba lẹ́ ó máa rí, àánú lẹ́ ó máa rí gbà, ẹ ó máa rí ṣe. Ẹ̀yin ẹ ṣe àdúrà yìí fún odidi ọjọ́ 7. Ẹ̀tọ́ jẹ́ adádúró lọ́sẹ̀ yìí ní abala Kẹ́mi Lẹ́gùn. Ẹ jẹ́ á máa sá gẹ́gẹ́ bí olóògùn ṣe pè é. Bọ́yá ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ bi wá, ẹ ní ìbéèrè kan tẹ́ fẹ́ bi wá, ẹ pè wá sórí 08052009427, 08052009427. Gbogbo ọjọ́ Monday, ọjọ́ ajé ní ìwé ìròyìn Yorùbá Tòótọ́ jáde sórí igbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tí ẹ wà Nàìjíríà, ẹ máa rà á. Gbogbo àwọn nǹkan yìí tún wà nínú ẹ̀ tó máa jẹ́ àǹfààní tẹ́ ẹ nípamọ́. Àdúrà ní gbà, agbára kì í gbà. Ayé, èṣù, ẹ̀ṣẹ̀ àti ọ̀tá wọn ò ní dè wá mọ́lẹ̀ o. Ire la ó máa rí o. Ká pàdé lọ́sẹ̀ tí ń bọ̀ láyọ̀ àtàlàáfíà.